Ọ̀rọ̀ ńlá bàbá mi o, olórí àlùfáà. Ọba tí gbogbo ayé farati tí ó farati nìkan. Olórúkọ àpèríre o. Ọba aládé ńlá o. Ọba àgbàlagbà nínú àwọn màláìka. Oore tí bàbá ṣe ó jọ mí lójú.
God's goodness amazes me.
Oore tí bàbá mi ṣe ó yà mí lẹ́nu.
God's goodness surprises me.
Bàbá mi ò lè
The praise.
Mo fẹ́ kó yin Ọlọ́run.
I want you to praise God. I want you to exalt Him.
Ṣé ẹ tiẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ máa yin Ọlọ́run yẹn dáadáa?
You see, you that are going to praise God very well.
Ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti wà
You that have the grace to be here
títí di àná yìí.
from day one to last night,
Ó yẹ kó mọ̀ pé is a greater grace.
you should know there is a greater grace than before.
Ẹni tó bá wà níbí lánàá, á mọ̀
If you were here yesterday, you will know that God has been working with us in this journey.
Ọlọ́run wà nínú ìrìn àjò Á mọ̀ pé nítòótọ́ ni wòlíì sì kù lóṣù
That person will know that there is still prophets.
Ọlọ́run ò ní sọ nǹkan kan kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Because God would not say that which He would not do.
Ó ní èmi àṣènìyàn tí í ṣèké bí.
He says, I'm not like one who lies.
Tá sọ̀rọ̀ tí ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
He says, I'm not like the one that will say something and say, I didn't say.
Oore tí bàbá mi ṣe ó jọ mí lójú. Oore tí bàbá mi ṣe ó yà mí lẹ́nu.
The goodness of God amazes me.
Bàbá mi
Surprises me. God of thanksgiving, I give you all the praise.
Mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan sí.
I want you to cry out the name of Jesus one time.
Pariwo ẹ̀mí mímọ́
I want you to cry out Holy Spirit three times.
Ọlọ́run mo yìn ọ́.
I say, God, I give you the praise because of the grace you've given me.
Lórí oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa mo yìn ọ́.
Father, I praise you because you shut the mouth of enemies of my life.
Torí kò pọ̀ tá lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi.
Father, I praise you.
Torí pé o jẹ́ mi ni fún aláìlágbára mi.
Because, Father, you are God, that says I am.
Ó yá porúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o.
Mo gbé ẹ̀gá mo yìn ọ́ lógo mo ṣe lọ́ba àwọn ọba.
Máa yin Ọlọ́run yẹn báyìí. Mo fẹ́ kó máa yin Ọlọ́run yẹn báyìí.
Continue to praise him. Exalt him. Continue to extol him. Continue to praise and applaud him.